Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ọ̀rẹ́ mi ò wà lamẹ́ríkà, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó bú mi ilẹ̀kùn, ó kàn mí lábùkù ilẹ̀kùn, ṣùgbọ́n ó ti gbàgbé pé ẹni tí ọ̀yẹ́ wo ni lójú àìwò àbùkù sọ́dọ̀ rẹ̀, torí tá a bá wù ú sí yọ wọ nílẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó sọ ni mo gbọ́, ẹ̀yin ló sì gbọ́ nípa rẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti tó bí ọjọ́ méjì mẹ́ta kan tí mo ti ń sọ wípé n ó fún ẹ má bínú. So like I said, ẹ̀yin náà mọ̀ pé bí ọba nídìí obìnrin ìjẹ́kúmólú ọkọ́là ọwálà lamẹ́ríkà ló pè mí níjà àti gbogbo àwọn ọgbà àrékèrèkè tí wọ́n ń dá láti mú àgọ́ ọ̀já, láti mú wọn bọ abẹ́. Bí kàbá jọ ìkàkọ́ ni ó da lọ́kàn wọn máa ń fọkàn sí pé àwọn làwọn gbọ́n jù, àwọn làwọn máa ń ṣe jù, àwọn làwọn ní làákàyè jù, especially ọ̀gbẹ́ni Mọ̀rúyè. Now, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé kò sí ẹ̀dá tí kò ní àṣírí? Ọ̀rọ̀ wá dàbí ẹni tí ń dẹ òkété ni, ọba lókè ní máa ń dẹ ìdí wọn. Ìpàkọ́ onípàkọ́ làárí, ẹni ẹlẹ́ni ní rí tẹni. Kò sẹ́ni tí òkú síbì kan lánìí tán kan kì í níwò ẹ̀sìn. Ṣùgbọ́n ètò tí mo fẹ́ ṣe lónìí, ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe lónìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, kì í ṣe tìbínú, kì í ṣe tìlara, kì í ṣe tìjà, kì í ṣe táwọ̀, sẹ̀ríà ni. Because mo gbọ́ngbà tí Mọ̀rúfù sọ wípé òun ó fáwọn èèyàn kan lówó, àwọn tó ń bá wá fún lówó òun, òun wọ́n sọ pé kí wọ́n bóun wádìí mi dáadáa. So tán bá wá wádìí mi, ilé mi ọmọ ní tí wọ́n fẹ́ fìdí ara wọn ṣe. That is, òun fẹ́ bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ kí wọ́n mọ irú èèyàn tí mo jẹ́, so that wọ́n lè jábọ̀ fóun. Having said that, òun ò gbà, ó ti gbàgbé pé wọ́n sọ̀rọ̀ sí lágbájá tàbí wọ́n ṣe báyìí fún lágbájá, tó ń bá ba lágbájá wọ́n fẹ́ lù pa sọ́lọ́n ti pé ọ̀dà múná. Wọ́n sọ̀rọ̀ sí lágbájá sóò tí mo tó fẹ́ bá lẹ́nu ẹ̀. Ìtumọ̀ eléyìí ò ní pé, ìtumọ̀ eléyìí ò ní pé èmi tó lóun fẹ́ pè lẹ́jọ́ ọ̀rọ̀ sọ́lọ̀ ní kó dá mi mú. Nítorí wọn wàá mọ̀ ní pé ẹ ń bá pe soso, dandan ni kó rí soso, because jẹ́jẹ́ mi ni mo ń lọ. Àṣírí Mọ̀rúfù ti wà lọ́wọ́ mi láti April, láti February or March 2025. Ṣùgbọ́n mo máa ń wò pé ọmọ èké ní í ṣe Mọ̀rúfù, pé tá a bá sì fi ju ọmọ kékeré lọ, àìfi hàn án, bá a bá fi hàn gbà míì, àìfi lè lọ́wọ́.
Mọ̀rúfú rò pé ó ń dàgbà, Mọ̀rúfú ò dàgbà o, ọmọ kékeré nítorí pé ọpọlọ tí ń bẹ lórí ẹ̀, ọpọlọ ọmọdé ni. Ṣé gbàgbé ọpàdé àgbà lọ́nà onídàdé, dákun ẹ̀kọ́ mi lọ́gbọ̀n. Bó bá jẹ́ pàgọ́ ló bá dàgbà ńkọ́? Ṣé bí n tí èèyàn bá ní ni yóò fi tọrẹ? Ọgbẹ́ ilé bele ò sí lórí Mọ̀rúfù, because tẹ bá wà àwọn nǹkan tó ń ṣe, oríṣiríṣi àwọn nǹkan tó ń sọ pẹ̀lú ta lọ́lọ́run, pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n jọ ní gbólóhùn asọ̀ tàbí tí wọ́n jọ kọlura wọn, kò dẹ̀ sí tó gbé gbogbo agbóra wa, torí gbogbo ohun tó dé bá Ọ̀yọ́ lónìí, ẹ dákun, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, máa bá mi share program yẹn, mi ní wáńtì. Gbogbo ohun tó dé bá Ọ̀yọ́ lónìí, mo fọlọ́ ń búra, Mọ̀rúfù lọ dálẹ̀. Mọ̀rúfù lọ fa jọ̀gọ̀dì sí Ọ̀yọ́ lọ́rùn. Ilé ni kúwọ̀ ẹran Àjàyí, àyànmọ́pin ẹran Olúgbòde, olórí burúkú àtòkù wá balẹ̀jọ́ ọmọ ìrankíran. Mọ̀rúfù béèrè lọ́wọ́ mi lónìí, n ó dẹ̀ jẹ́wọ́ fún bí mo ṣe jẹ́. Bí ọba tó sọ́ra, n ó tó fún ní second part. So kí má bàa dàbí alájàgbùlà, gbogbo ọ̀rọ̀ tí Mọ̀rúfù sọ, màá play ẹ̀ fún kó lè bá wọ̀n record torí ọjọ́ iwájú. Now, òun ní òun wádìí òun pé $100 ló máa ná òun. God bless you, Mr. Olúfúnṣọ́, pẹ̀lú sticker tẹ́ fi kí mi káàbọ̀. Òun $100 ló máa ná òun. Òye yé mi pé ńgbà tí n bá sọ̀rọ̀ mi délẹ̀, Mọ̀rúfù ọ̀nà $1,000, yóò ná $2,000, yóò ná $3,000 láti wádìí mi, torí pé tí ò rò pé mo mọ̀, òní ni yóò gbọ́. Níbi tí ò rò pé mo mọ̀ ń dé, òní ni yóò mọ̀. Mọ̀rúfù, ẹ̀yin tẹ́ bá mọ bá ṣe ń tag yẹn, bá mi tag ẹ̀. Ọ̀wàlà l'Amẹ́ríkà tí mo máa ń pọ́n lépè ní ọ̀rẹ́ mi, Ọ̀wàlà l'Amẹ́ríkà. Èmi ò ń bọ́pònú bíi tiẹ̀ sọ̀rẹ́. Làákàyè ò bá tọ̀dọ̀ mi mu, òkúrú ní làákàyè, ọ̀lọ́pọlọ rárá. Gbogbo ń tó ń fà yìí, ẹkún ọ̀la tiẹ̀ ni, ẹ̀dùn ọkàn àwọn ọmọ rẹ ló máa jẹ́ lọ́la, torí pé ẹni tí ò lè jà kì í fẹ́ràn. Ó lè jà, òun fẹ́ràn, ó tí ì lè dáta lọ lọ́ọ̀ mú o tó wá kọ lèmi èmi ta lànà bì. Ọmọ wípé kí ṣubú rẹ lè ba ìyá kankan ni. Lóòótọ́, Gàǹbàrí ni ọmọ kàó ń gán ní ẹ níran ọ̀rọ̀ kìí sì dùn yín. Bẹ́ẹ̀ bá tọrọ bára débì kan, bí wọ́n bá fi gbígbá yín lẹ́nu, ẹ máa lọ náà ni. Bí wọ́n bá sáré lé, ẹ máa lọ náà ni. Ṣùgbọ́n ìran yín ò ní nǹkan kan jù pé kẹ́ ẹ tọrọ bára lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹ tó wá níran anùmọ́dárò ní síbi oníke. Ọ̀gbẹ́ni Màrúyè, gbogbo ọ̀rọ̀ tó sọ ń pa mi pátápátá ni mo máa fèsì o, torí pé màmá sọ̀rọ̀ kan pé kú sí ọ̀pá jáde fá mú nígbà tí wọ́n ní kọ́ lọ rí mẹ́kùn wá láàyè kó wá fi bọrí. What do I mean by that? Anybody tó bá ní lọ́kàn pé òun fẹ́ bá mi jà, àkọ́kọ́ ni pé Ọlọ́run ọba nírú wọn fẹ́ bájà, torí èmi ò kì í jìjẹ́ ìtanú bíi tiwọn. Ìjà mi máa ń ní reason. Ẹlẹ́ẹ̀kejì tí mo fi sọ̀rọ̀ bájà ni wípé ọ̀rọ̀ kì í dùn mí. Mi ò ní àṣírí ìkọ̀kọ̀ tí mi ò nílé elaborate fún ẹ, tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ rẹ̀, èmi ní bọ̀ parí ẹ̀, torí pé n ò ṣiṣẹ́ láabi rí. Unlike ìwọ tó ti lọ sẹ́wọ̀n rí Nàìjíríà kó tó lọ sí Amẹ́ríkà. Gbogbo tó rò pé mo mọ̀ mọ̀ mọ́ o, màá jẹ́ kó yí ó yí ọ lónìí pé ẹgbẹ́ ẹni là á gúnyán wùrà fún, ẹgbẹ́ ẹni là á gúnyán wùrà pè. Mọ̀rúfù, gbogbo èèyàn kọ́ là á pè lẹ́jọ́, gbogbo èèyàn kọ́ là á ta láyà. So with that, Eléyìí lè jẹ́ bẹ̀rẹ̀ ìjà mi àti ẹ, ó sì lè jẹ́ one shot. Now, jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa pé òun wádìí mi, ó fẹ́ wádìí mi. Jẹ́ n sọ díẹ̀ fún ọ nípa ilé wa. Ká lọ wá síbi ayẹyẹ ọjọ́ ìbí mi ni ó ti rí níbi program tá a tẹ̀ lọ́jọ́ náà bí mo ṣe lò gbésí ayé mi. Àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé mi lórí social media, God bless you, sir. Please like and share, like and share, like, love, share. Ìdí tí mi ò fi lọ lórí Facebook ni pé ó ń halẹ̀ pé $100 ló máa ná òun, òun á bring page baba ńlá kú bàbá òun wálẹ̀. Eléyìí ó dẹ̀ rọrùn láti ṣe lórí Facebook. Ìyẹn lọ́jọ́ ẹ̀yìn Facebook nù lónìí, torí mo mọ̀ pé mo fẹ́ jà gan. So like I said, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ìgbésí ayé mi ni mo ti sọ sẹ́yìn. Bọ́ọ̀ bá wá gbọ́ pé kékeré mo ti ń bá yé wọ̀jàkadì, ìyẹn ló prepare mi nísìn tí nǹkan kò fi jọ mí lójúmọ́, tí ọ̀rọ̀ rí ò fi dùn mí, tí ọ̀rọ̀ rí ò fi lè dùn mí, tó jẹ́ pé tó bá wádìí mi lọ, tó bá wádìí mi bọ̀, ní tí wọ́n sọ fún ọ ni pé ọmọ olùṣọ́ àgùntàn ni wọn yìí fàjàgbọ́n lé wọn. Èmi nìkan ni mo fẹ́ jọ máa lè nínú ilé wa. I've said it before pé gbogbo àwọn tó jẹ́ gbọ́n mi àtàwọn tó jábúrò mi díẹ̀, pastor, evangelist, apostle, prophet ní gbogbo wọn, gbogbo wọn pátápátá, kò sẹ́kù kankan. Bá a ṣe pọ̀ tó nínú ilé wa, kọ́ ló ń já máa pọ̀ sí i. So èmi nìkan ni mo dá fún gidigbe. Ká ní ọjọ́ wọn ni, ká ní ọjọ́ bàbá wa ni, bàbá fẹ́ mọ̀ sọ pé bóyá wọ́n gbóyún mi wá láti ibì kan ni, pé mo dá yàtọ̀ láàrin wọn. Tí n bá dẹ̀ sọ fún wọn pé ṣé ń ọjọ́ máa lè láàrin wa, láwọn mọ̀, àwọn máa ń fàdúrà ràn mí lọ́wọ́ ni, torí pé kálu ọ̀tọ̀ lórí ni mí. And let me tell you this, ọ̀gbẹ́ni Mọ̀rúfù, nínú ilé wa, èmi ni mo ka the least ìwé tó jẹ́ PNC ni mo lọ. Àwọn tó kù, graduate lọ́pọ̀ jù nínú ilé wa. Mọ̀rúfù, let me have this. Ní òròbọ́ yóò ti pàdé àwọn alágídí kan rí, wọ́n mọ̀ mí lónìí. Àwọn alágídí kan ń bẹ tó jẹ́ pé bó ti wù kán kéré sí ọ tó, bọ́ ọ bá ń lù wọ́n, wọ́n tó máa torí bọ̀ lábẹ́ báyìí, ó lù mí pa lónìí, ó lù mí pa lónìí. Wọ́n máa tẹ̀lé ọ káàkiri, wọ́n máa nà wọ́n, wọ́n tó máa so mọ́ ọ lásọ. Inú wọn ni mo wà sórí pọ̀ dáràn. So ọ̀kan nínú àwọn alágídí tó ọ̀bá pàdé rí ńlọ bá pàdé yìí, torí pé mi pẹ̀lú ẹ̀ ọjọ́ náà tán bí owó ni. Kí má tí sọ̀rọ̀ jìnnà, ẹ̀já gbọ́rọ̀ tí Mọ̀rúfù sọ kí n tó wá mú point tọ̀dọ̀ mi jáde, kí n tó wá jẹ́wọ́ ẹni tí Mọ̀rúfù jẹ́ fún yín. Ìbí sùúrù lérè ló gbé. Ṣé sùúrù lérè kọ́ ló gbé ni? Mọ̀ wọ̀rí, mọ̀ ń bọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ play tí mo fẹ́ play. Ìwọ ọmọ bàbá ìmáàmù tó jẹ́ pé mọ́tò lọ pa bábẹ́, mò ń padà, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ o. Ọgbọ́n lọ lọ́gà lónìí.
Àmọ́ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jẹ́ ká wake up. Kò sí nǹkan tó ń jẹ́ àgọ́, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́. Ọ̀yọ́ lọ̀yọ́ ń jẹ́ ìkọ̀kọ́.
Ọ̀yọ́ kì í ṣe Ọ̀yọ́ lọ̀yọ́ ń jẹ́ o. Ọ̀yọ́ kọ́ lọ̀yọ́ ń jẹ́ o. Láyé àtijọ́ lẹ mọ́ sọ pé Ọ̀yọ́ lọ̀yọ́ ń jẹ́. Àgọ́ Ọ̀já yàtọ̀, Ọ̀yọ́ yàtọ̀. Àgọ́ Ọ̀já kì í ṣe Ọ̀yọ́. Àgọ́ Ọ̀já ní ìlú ọ̀tọ̀ ni, Ọ̀yọ́ ìlú ọ̀tọ̀ ni. Ìwọ lọ dá gbogbo kinní ilẹ̀ àti pín, because lọ́kẹ́ ó bìlì pé àwa la ń gbin wàhálà sínú Ọ̀yọ́. No, ẹ̀yin fúnra lára yín lẹ́ ń gbìn, ọ̀nà tẹ́ fi ń gbìn pọ̀. Ṣé ẹ mọ iye ọ̀nà táwọn Ọ̀yọ́ fi ń gbin wàhálà síra wọn, tí ń dá wàhálà lẹ̀ láàrin wọn lórí ọ̀rọ̀ chief imam tán jẹ? Wàhálà ń bẹ láàrin wọn lórí ẹ̀. Èyí táwọn kan fẹ́ nǹkan ní kábíyèsí mú, àwọn kan gbowó ẹ̀yìn torí pé wọ́n fẹ́ jẹ chief imam. Wọ́n gbé 50 million fún ẹ, wọ́n wá gbé fún yín láti Ìlọrin, ẹ sì tẹ́wọ́ gbà á. Ń bẹ́ẹ̀ gbọ́ngbà tí máa yé máàlù kan sọ̀rọ̀, àfáà kan sọ̀rọ̀ ń dé òní tó ń sọ wípé a máa ṣe pé wọn ọ̀gbẹ́, a máa ṣe pé ẹ̀gbó wá bá wa náà ni, ṣe bá àgbá ni, ṣe bá àgbá ni. So oríṣiríṣi nǹkan ní dá wàhálà lẹ láàrin yín tí ò kan àwa. Ntí mo fi ń bí ọ nítorí tèmi, Ni pé knockout, knockout, knockout lèmi ń jù. Èmi dàbí Amẹ́ríkà àti Israel tó jẹ́ wípé tán bá ti ju àdó báyìí, target ni. Ibi tán bá target náà ni ó lọ. Ọ̀daràn okodongbo.
Náà ni gbogbo wa, àtàgọ́ ọ̀já o, àtọ̀yọ́, nǹkan kan náà ni.
Ẹ̀ ṣe nǹkan kan náà.
Kí ló dé tẹ wọ́n fáwọn olórí burúkú láyè? Ẹ Wèrè àwọn sùnmọ̀mí, ẹ ti ń fún wọn láyè, wọ́n wá ríbi wọnú ìtàn.
Èmi ní báwo.
Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ tún lọ ń sanwó fáwọn Awíkókó, tẹ́ ẹ fún àwọn Awíkókó àwọn
Can you imagine? Ó tún láwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n tún fún mi lówó. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ tó lọ ń sanwó fáwọn Awíkóńkó, àwọn Awíkóńkó àdàbí bó bá jẹ́ pé nìkan látọ̀yọ́ fún mi lówó, àbẹ́nìkan fún mi lówó kí n máa sọ̀rọ̀ nípa Ọ̀yọ́. Ìyànjẹ tẹ́ ẹ̀yin àgọ́ ọ̀já jẹ, ntọ́ yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ gboríyìn, adétọ́ yẹ kẹ́ ẹ gbélé wọn lórí kẹ́ ẹ gboríyìn, ilẹ̀ ẹ̀sìn tẹ́ fi ń kàbùkù káàkiri ayé, ó ti dáràn.
Ológun dúdú tẹ́ ẹ fún wọn ní clue láti máa búlu yín, ẹ̀rín yín.
Wọ́n fún wa ní clue, káná fún wa ní fake clue, kò ní dùn ọ́ torí pé ọmọ, ṣùgbọ́n bíi tá a ti ń hì tí ó ń bà ẹ́ níbi tó dáa.
Àmì torí kí lẹ fẹ́ filẹ̀ fún àwọn yín tẹ́ ẹ bá kú, ẹ̀ lè ju sáyé. Gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí, in another 50, 100 years á ti lọ. Ṣèbẹ́ni tó bá ti ẹ̀dọ̀la ló máa mọ̀, kò sure.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìtàn 200 years ago, 300 years ago ńlẹ̀ kan yín mọ̀. Àní ẹ má sọ̀rọ̀ nípa empire mọ́. Ẹ lórí ọ̀rọ̀ empire lẹ fẹ́ kú sí. Ó wá ń sọ pé 50 years, 100 years á ti lọ. Ó certain pé every one of us ó ti lọ ńgbà náà, ṣùgbọ́n tá à ń ṣe ilẹ̀ yìí, wọ́n mọ̀ bá ń gbà tán bá dé.
Pé ọ̀kan máa da lélẹ̀ ní kí ló wá dé, bàbá mi alága ọjà?
Kò í ṣe bàbá ẹ wá bàbá tiẹ̀ síwájú mọ́tò lọ pa bàbá ẹ. Bàbá ẹ kírun tó fẹ́ cross títì, mọ́tò clear ẹ wá bàbá ẹ wájú.
Ẹ lọ bá Aláàfin, Aláàfin, ẹ lọ bá alága ọjà bí ṣe máa sọ nìyẹn. Mo máa láwọn òpó tó máa ní ẹ ṣe máa ní kó lọ bá ó jù lọ.
Dey play.
Aláàfin, Aláàfin jẹ́ o.
Aláàfin yìí ò ní dìde, kò ní move an inch. Wọ́n lágídí pọ̀, ó ní kan àrán, kò ní lọ.
Bàbá alága ọjà, mi against wọn láyé.
Ó against ẹ̀.
Sọ nínú last video mi tí mo ṣe, ibi tẹ́mi ti ní problem ní pé wáyé tó ṣe ń fi Ọ̀yọ́ Mèsì ládé.
Kí lọ́kàn pẹ̀lú problem tiẹ̀ ń bá wọn ló fẹ́ ńgbà yìí ṣe pọ́n ní kí bàbá ẹ wá dádé nínú wọn.
Ni mo ti ní problem. Gbogbo yòókù, onídòdẹ, alága ọjà, oníkìní kan, oníkìní kan, gbogbo wọn ní láì láti gbadé.
Sọ wá sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tó bẹ̀rẹ̀, ó ẹsẹ̀ wá ń padà ní ìsìn pé wọ́n ní right láti gbadé. Báwo ọba kí wèrè bọ́lẹ̀ ṣe ẹ ní lọ́kàn pé ó yẹ kán gbadé? Ṣe ẹ rò pé ó yẹ kán gbadé? Ṣe bẹ́ẹ̀ sọ pé kí Ṣèyí Mákindé ó má dá wàhálà lẹ̀ lọ́yọ̀ọ́ ni? Ṣèyí Mákindé má dá wàhálà lẹ̀ lọ́yọ̀ọ́ o, má jẹ́ àwọn èèyàn kankan ládé o, ìkan náà ní gbogbo Ọ̀yọ́ o. Ó wá sọ pé wọ́n ní right láti dádé ní ìsìn, o ò tí ì mọ mẹ̀mẹ̀.
Láti jẹ́ pé káwa náà move on bí gbogbo àwọn ìlú yòókù ṣe move on.
Ṣèbí ẹ̀yẹ lẹ́ẹ̀ fífẹ́ ṣe.
Mo bá sister mi sọ, ibi tẹ́mi ti ní problem ni àwọn Ọ̀yọ́mèsì, because mi ò tí ì get kinní yẹn pé wáyé tí Ọ̀yọ́mèsì ṣe máa gba dé, tí wọ́n tún máa fi lóòótọ́. Àmì ti rí àwọn ọba kan tó pàwọn olóyè fi adé dọ̀bálẹ̀ bọ̀bọ̀ nínú ìṣàdálẹ̀ Ọ̀yọ́, ẹni tó bá dé adé sórí kò yẹ kó dọ̀bálẹ̀ fáládé ẹgbẹ́ ẹ̀. Ibi tí mo ti ní problem yẹn, tó bá yẹ mọ lẹ́ni tó lè asteric ọ̀rọ̀ yẹn, tó lè mọ báyìí máa gbé, kò bá dáa. Ẹ jọ́, torí ọlọ́yin bàbá yìí.
Brain kọ́ bọ̀ sí
fún sọ̀rọ̀ àti bàbá mi Akéwùgbà Góòdù àti bàbá mi Igi Ogun àtàláàfin.
Kó o pe bàbá rẹ Akéwùgbà pàǹdà, kọ́ mọ́ gba gold mọ́, kó jẹ́ pé pàǹdà ní gbà, kò sẹ́yìn tẹ́nì kankan lè dá sí fẹ́nì kankan.
Àtàlágọ́ ọjà, ẹ má jẹ́ kán rán ọ, ẹ má jẹ́ kí ìjọba wọnú àárín yín.
Wọ́n ti wọ́ ọ̀rẹ́ jù.
Àdẹ̀lẹ̀ bájọba jàkà wín ni wọ́n máa ń sọ, èmi náà mọ̀.
Ah, Mọ̀rúfù, ìwọ tó ní kò sí nǹkan tí Ṣèyí Mákindé máa ṣe fáláàfin, tó ní kò lè ṣe nádà, ìwọ náà lọ́wọ́ ń sọ wípé ẹ̀ lè bájọba jàkẹ́ wíìnì. Wọ́n ti máa ń sọ, ìwọ náà dẹ̀ bá bẹ́ẹ̀, ìwọ náà dẹ̀ bá bẹ́ẹ̀. Ah, ẹ máa wíìnì Ṣèyí Mákindé lélẹ̀ o. Ṣèyí Mákindé ò lè dá ẹ mú, kò sí nǹkan tó fẹ́ ṣe fún yín.
Kò sẹ́ni tó lè bájọba jà kó wín ni o, tá a bá ń tọ́ra wa jẹ ní.
Tọ́.
Èmi ò dẹ̀ gbàdúrà kí Ṣèyí Mákindé ṣe nǹkan burúkú nílùú Ọ̀yọ́. Torí tí Ṣèyí Mákindé bá tà láti ṣe nǹkan burúkú nílùú Ọ̀yọ́, ó máa wà nù tán.
Kí ni ó ṣẹlẹ̀? Tó bá wà ní òtàn ńkọ́? Tó bá wà ní òtàn ńkọ́?
Ẹ wo hospital jàǹkànjàǹkàn tí wọ́n ti ń ta ti ń pò nílùú Ọ̀yọ́ látijọ́ yìí. Hospital náà, wọ́n ti sign ẹ̀, wọ́n ti gbówó ẹ̀ lẹ̀. Àwa náà ní nǹkan kan tá a máa mú dání pa jẹ ní ayé Ṣèyí Mákindé, torí Àìlára gangan, ìlera ó ní oògùn tó dáa jù. Kára má dá.
Ṣé wọ́n mọ̀?
Kéèyàn bọ́ bẹ́ẹ̀ kò rí ìwòsàn lójú ẹsẹ̀, the best nìyẹn. Bàbá mi kábíyèsí Aláàfin, mo mọ iye container tí kábíyèsí fi kó equipment wá láti lo ìbò sí ẹ̀ta nǹkan tó ń bu Aláàfin ni.
Equipment kí ló kó wá?
Èyí lẹ parí gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ pe alágọ̀ ọjà sí àkíyèsí, kẹjẹ kan mọ̀ pé ọmọ bàbá ni wọ́n. According to history àti story history tá à ń gbọ́, wọ́n ní ọ̀rẹ́ àti ọ̀rẹ́ ó ní Aláàfin àti alágọ̀ ọjà.
Ńgbà tán wá jọ̀rẹ́ àtọ̀rẹ́, só túmọ̀ sí pé kálágọ̀ọ́jọ́ máa ṣerú fún ọ̀rẹ́ ẹ̀ ni? Ká sọ pọ̀ rẹ̀ tiẹ̀ ni wọ́n, só túmọ̀ sí pé kọ́ máa ṣerú wọn? Á ń bọ̀sibọ́sí wọn yìí sọ̀rẹ́, ká sì tó pè wọ́n lọ́rẹ̀ẹ́. Sòfà tí Àtìbá ti dé tán, ti gbà láàyè tán, ti jẹ́ kó settle, ó ti túmọ̀ sí pé wọ́n ti dọ̀rẹ́ náà.
Ẹ dákun torí Ọlọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọláìwọlá sọ, tí bọ́dà mi Ọláìwọlá sọ, Moruf, ṣé ọmọ tó wà ní ìsàlẹ̀ Ọ̀yọ́ tó ń fẹ́ ọmọ òkè ọjà, àbí ọmọ tó ń fẹ́ ọmọ òkè ọjà tó ń fẹ́ ìsàlẹ̀ Ọ̀yọ́, sá máa dá padà ní? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ ẹ wà lórí ibi, ẹ comment with respect. Ẹ má sọ pé yàn kan, ẹ má tún máa takò ọmọ Ọ̀yọ́ ẹgbẹ́ yín.
Ọ̀nà àwọn yẹn ń sòótọ́ ọ̀rọ̀ fún pé gbogbo ń tó ṣẹlẹ̀, ìwọ lọ dálẹ̀ ló ń gbé kán mọ̀tò mọ̀ takọ ọmọ. Ẹ má sọ pé nìkan, ẹ má tó mọ̀ takọ ọmọ ara yín. Ńgbà tó ṣe ń tí ọ̀dà, everybody máa sọ fún ọ bó ṣe ń tí ọ̀dà náà.
Kí ló dé tí ọ̀tẹ̀ fẹ́ pa wá kú nílùú Ọ̀yọ́ yẹn náà? Gbogbo ẹnu ni mo fi sọ, ọ̀tẹ̀ ti pọ̀ jù rìkíṣí. Ẹ́ mo mú rántí pàtàkì kéré, èmi àti Tùlá, Tùlá máa ní èmi àti Tùlá Ògúnràṣídì tá ń jàjà ìsàlẹ̀ Ọ̀yọ́ sí ìsàlẹ̀ Ọ̀yọ́ sí òkè ọjà. Tí yẹn lọ́dún fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ mọ iye ọdún tí mo sọ yìí. I was just 15 years, 14 years, tá a kéré, tá a jíjà luvas, tá a ti mọ̀. Ṣé irú ẹ̀ tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń sìn tí gbogbo wa ti gbọ́n? Ẹ tó bá fọ́gò ń ṣe ẹni tó máa dúró lè dúnú wa ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kábíyèsí, gbogbo tíjọba bá fẹ́, ẹ jẹ́ àṣẹ fún wọn.
Láago mélòó?
Bẹ́ẹ̀ ni, mi ò yọ ọ̀rọ̀ yìí sọ torí mi ò fẹ́ kẹ́nì kankan da kó da yẹ̀pẹ̀ sí gàrí wa lọ́yọ̀ọ́.
Wọ́n tún padà invite kábíyèsí yín sí program Ramadan tó wáyé lọ́yọ̀ọ́. According to tí mo gbọ́ o, bóyá wọ́n ní bàbá Ládọjà pé Aláàfin pé program tá a fẹ́ ṣe o, kẹ́ ẹ wá o, ká má bára wa jà o, nǹkan nǹkan o. Aláàfin ló ń wọ̀ wá. Ńgbà tí ó dijọ́ program, gómìnà náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, everybody lórí o, gómìnà náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wọ́n fẹ́ parí program náà, bá rà wọn kúkúdé kúkúdé kúkúdékú kan làwọn wá látọ̀yọ́ wá sojú Aláàfin. Ó yẹ ká kọ́kọ́ lù wọ́n bíi bàrà kán kàn wọ́n kó dáadáa. Bọ́n ṣe máa ń rán oníṣẹ́ ẹ̀rọ ní àwọn tí ò nítumọ̀ ní ọba tí wọ́n máa ń gbé dìde. Gbogbo ìlú pátápátá tó bá fẹ́ ránṣẹ́ sí ọba míì, òjòyè ni wọ́n, ìjòyè tó bá ṣe pàtàkì ni wọ́n gbé dìde. Ọ̀rẹ́ sá lọ jókòó kalẹ̀ bí kan bẹ̀ wọn.
Bọ̀bẹ́ mi ṣe ń wo yìí sìn, wọ́n ti ń rí ọ̀nà tó máa fi da yẹ̀pẹ̀ sí gàrí wa lọ́yọ̀ọ́.
Náà wo.
Tí kí ọ̀bá rẹ̀ take, nǹkan máa bàjẹ́. Àwọn tó máa gbé ọ̀rọ̀ wọn ní ààrẹ ti pariwo pariwo jáde nítorí pé mi ò fẹ́ kí ìlú bàbá mi bàjẹ́. Ẹ lè bàlú bàbá yín jẹ́. Awíkókó lọ gbèjà ọba ìlú ẹ tó wà nínú ẹ̀wọ̀n l'Amẹ́ríkà.
Now, mistake tó ṣe, kò mọ̀ pé kò sọ̀rọ̀ tó fìmí lẹ́nu láti ṣe. Ó ní Àwíkòǹkò, sẹ́mi nìkan ni mò ń sọ̀rọ̀? That is number one. Why ìtọ́jú mi nìkan ní ń dárúkọ? I don't know, but mo mọ̀ pé òye máa yé ẹ̀yin tẹ́ jù wá lọ, ẹ̀yin tẹ́ gbọ́n jù wá lọ, tẹ́ lóye jù wá lọ. Ó ní Àwíkòǹkò, lọ sọ̀rọ̀ ọba ìlú rẹ tó wà lẹ́wọ̀n. Mistake tó ṣe lélẹ́yìí, ìlú tó ń pè lu mi ṣe ìlú mi, ọmọ Ọ̀yọ́ ni mí. Ṣé tiẹ̀ ò ti ta báyìí? Original ọmọ Ọ̀yọ́ ni mí. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé generation mi kẹta ló wà ní Pẹ̀tùmọ̀dù. Àwọn Ìpẹ̀tùmọ̀, ọmọ Ìpẹ̀tùmọ̀dù ti nílùú wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ogun tá a jà ló lé wa wá síbẹ̀, làwa fi dúró síbẹ̀. Kì í ṣe ìlú mi. Ẹni tó sì jọba rèé, kì í ṣe bàbá mi. Ọ̀gbádùn mi. Kábíyèsí Apẹ̀tù àbẹ́ anybody tó bá wúlè mọ̀ ṣe fàájì lẹ́wọ̀n. Ọ̀gbádùn mi. Irọ́ ni, òótọ́ ni, tí kálukú bá jẹ ló máa yó. Ọ̀gbádùn mi. Mọ̀rúfù, ǹgbà tí wọ́n náà ṣẹ̀wọ̀n, kì í ṣe pé ó mú èèyàn kankan lọ́wọ́, arẹ́njí lẹ́sẹ̀ tó débẹ̀ níbi tó ti ń tẹ̀lé mọ́tò káàkiri, tẹ́ ti ń bá wọn kó, ká má dárúkọ iléeṣẹ́ tẹ́ bá iṣẹ́ ẹlẹ́rìn dòdò, tẹ́ ti ń bá wọn kó káàkiri, níbi ká ẹ ti lọ ta half crate ọtí, half crate ẹlẹ́rìn dòdò, Kẹ́ ẹ kó fìfo ògò lásán padà lọ́wọ́ báyìí tán rán ọ lẹ́wọ̀n o ní Nàìjíríà ń bí o. Mò ń bọ̀ lórí ìtàn lé babẹ́ o, lé yín o. Ìjà àjàkú akátá láàrin ìyá ìyá rẹ̀ àti ìyáálé wọn sọ́ọ̀mọ̀. Mò ń bọ̀ lórí eléyìí o. So lórí ti Pẹ̀tù àtàpẹ̀tù tó sọ, bàbá bàbá àwọn èèyàn kan ni, it's not my father. Níbi tó ti ní problem ni pé ká ní daddy mi ní tó sọ fún ọ pé bá mi ni o, kì í ṣèmi Àkàndọ̀rọ̀ Awíkonko mọ́ yàtọ̀. So ó ní mi ò sọ̀rọ̀ lórí ẹ̀, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ọba lòmùgọ̀ tí balẹ̀ ìyá tiẹ̀ jẹ́ agilintí ni mo fẹ́ tó lé baba tó bí mi lọ́mọ ṣe. Whatever tó bá ṣẹlẹ̀ ń Pẹ̀tùmọdù, ìwọ lè sọ̀rọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ ń pa Ọ̀yọ́, tó o bá nítàn Pẹ̀tùmọdù tàbí ó ní tó o fẹ́ fi yìí ti Pẹ̀tùmọdù, just be saying it. O free, ẹnìkan kò stop ẹ. Ntọ́ bá ní against Pẹ̀tùmọdù, tètè máa unleash ẹ̀ báyìí, torí pé n tó o ṣe ó máa jẹ́ kémi, torí pé n tó o ṣe ó máa jẹ́ kémi attack Ọ̀yọ́ sí ni àti Aláàfin yín pẹ̀lú nǹkan tó ṣe yìí. Kò dẹ̀ sí attack kankan ju pé màmá unleash story tí ò ní fẹ́fọ́ yín. Ní tí mo máa máa ṣe nìyẹn. Sóòrí pé tiẹ̀ ti ta, sóòrí pé o tún kó bá wọn sí. Are you getting me? So ikú tí ọ̀pá já ní fún ayín mú ọ̀rọ̀ pé túmọ̀dù ọ̀kàn mi àfọmọ́ pé tún ní mí, original ọmọ Ọ̀yọ́ ni mí, orí pé tiẹ̀ ta. So ẹnìkan wà lẹ́wọ̀n, ẹnìkan ò sí lẹ́wọ̀n o, kì í ṣe tó lè dùn èmi, torí kì í ṣe bàbá tó bí mi nú. Tó bá dẹ̀ jẹ́ bàbá tó bí mi nú, èmi náà sọ pé bá mi ń tẹ́ ẹ jẹ lóye o. So that is just the truth. Mo lè má lè bú bàbá mi, ó sọ orí pààlà, ó sàtàrí pé olú àkọyìn sí ìyẹn ni ọ̀gbọ́dọ̀ pààyàn lẹ́rìn. I may not be able to say much about my son or my father. Ọba yín tí ò sí lẹ́wọ̀n, eku asín ni ó bọ́ sáàrin eku, gbogbo eku sáré káàkiri. Dídé tó dé náà ni gbogbo àárín lọ́balọ́ba dàrú. Àárín wọn gbó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sọ́ba kan tí ń bá ọba ẹgbẹ́ ẹ jà, kò sí aráàlú kan tí ń bára wọn jà. Ọba yín dé náà ni wàhálà dé, ní ìjàgbọ́n dé yìí, asíndé òrò dé, kò dẹ̀ déédéé ní wàhálà. Olórí burúkú yín tẹ́ kó ba náà lélẹ́yìí. Ẹ má bínú dàrí, ẹ̀yin èèyàn mi.
O ò sọ̀rọ̀ ń pẹ̀ Aláàfin ni o máa jókòó máa gẹ fìlà ẹni arúgbó ti kékeré yẹ. You are just 50 years, olórí burúkú ẹ̀.
Now ó ní mo máa wá jókòó, mo máa wá gẹ fìlà bí mo ṣe gẹ̀ yìí. Ọkàn jẹ́ pé fìlà ilé ní ọ̀gẹ́ra rẹ̀ abetí ajá ni mo like, tó dàbí taláàfin, tó dàbí tọ̀wọ́ adé. Now ó wá ní mo máa wá jókòó, mo máa wá gẹ fìlà. That is my own nature, that is my own costume, and so dúró lọ́rùn mi sí ò dúró lọ́rùn mi. Mo máa wá jókòó síwájú kámẹ́rà torí pé ojú mi bá kámẹ́rà dọ́gba, ojú mi bá kámẹ́rà ṣọ̀rẹ́. Àwọn èèyàn kan tó bá fẹ́ ṣe program pẹ̀lú kámẹ́rà, wọ́n á jìnnà sí kámẹ́rà. Èmi máa ń súnmọ́ kámẹ́rà ni. Àyíkẹ́ tí mi kò sí ẹ̀dá kan tó pé tán láyé yìí. Bí kálukú wa ṣe bára wa la ṣe manage ara wa. Now èébú kọ́ ni pé ẹni arúgbó ti kékeré yẹ, ọlẹ́ni arúgbó ti kékeré yẹ ni mí, fine. Ọ̀gbọ́ Yorùbá ni wọ́n lẹ́ja gbígbẹ yìí ṣèdín. Bí mo ṣe máa darúgbó ni mo ṣe wà yìí. Irun àgbọ̀n mi ló ń fọ́ ọ lórí torí pọ́ white, ẹ̀bùn ni. Níbi torí ẹ ti dàrú, torí ẹ ò ti pé ọmọ páwọn kan fowó wá báyìí tán máa lọ tint ẹ̀, kò tún ní white tó tọ̀dọ̀ mi, torí pé my own is natural. Arúgbó ara wọn fi bí mi lóòótọ́. Nígbà tí mo kọ́kọ́ níwọn àgbọ̀n white, kò kọ́kọ́ wù mí. Later ló tó ẹ̀sẹ̀ wá ń dá mi lọ́rùn, mo ẹ̀sẹ̀ wá ń like ẹ̀ lọ́jọ́ ìfilẹ̀. So tó bá jẹ́ ìyẹn ló fi rò wípé ẹni arúgbó ti kékeré yẹn ni mi, fine, mo like ẹ̀ bẹ́ẹ̀. Ìwú lọ́wọ́ àyẹ̀wò ń bẹ̀. Ojú ẹ̀ ò bá kámẹ́rà sọ̀rẹ́ lọ́jọ́ kó kó rúgbọ̀n hánu ìlà pèrèpèrè níbẹ̀lẹ́ẹ̀kẹ́ rẹ. O ò lè proud pẹ̀lú ìlà rẹ lọ́jọ́ kó kọ́fà rẹ̀ pẹ̀lú irun. Ìwọ lọ bóólẹ̀ tó bá fi tiẹ̀ tó bá ní jọ̀nà kí lọ bóólẹ̀ tó tí ò bá ní hàn lójú ẹ wípé ọmọ Fúlàní, ọmọ kàwé gan ni ọ́. Mọ̀rúfù, lọ shave kó clean bí tọ̀dọ̀ mi yìí. Báṣìírí rẹ̀ ọ̀bá ní tú pé Fúlàní ni ọ́, ẹrúkẹrú abilala lẹ́nu. Ṣùgbọ́n torí pé gbogbo yín ti gbọ́ Yorùbá, ẹ ti ń claim ọmọ Yorùbá lọ́jọ́ kẹ́ ẹ mọ̀ pé láyé lọ́mọ Ọ̀yọ́. Ìwọ náà wá ń sọ̀tàn ìyẹn tá à ń ṣeré ńgbà yẹn at just 15.
Nísàlẹ̀ Ọ̀yọ́ igbádogóje ndé òníran yín dé Ọ̀yọ́, ìran yín mélòó ló gbé lọ́yọ̀ọ́? Now, olómi olórí burúkú, ọmọ pé wọ́n gan lọ sán.
Pè mí lọ́rẹ̀ àkókò bò lèmi àti ẹ ti tọ́ tó pè mí lọ́rẹ̀.
Ibi tí làákàyè tiẹ̀ ti kúrò nù. Tí n bá pè ọ́ lọ́rẹ̀ mi, túmọ̀ sí pé a kì í ṣọ̀tá. Ṣùgbọ́n nísìnyí tó ti sọ fún mi pé ọ̀tá rẹ ni mí, mo ready láti bọ́ ṣọ̀tá títí tó fi jáde láyé, táàfin jọ dàgbà dògbó tí kálukú òfin bí àgbáre. Oníbolèmi àti ẹ ti jọ dọ́rẹ̀ẹ́. Kì í ṣe ẹni téèyàn bá jọ jẹ́ ọjọ́ orí kan náà ni wọ́n jọ máa ń ṣọ̀rẹ́ náà, jọ máa ń jẹ́ ọ̀rẹ́ náà, máa ń pera wọn lọ́rẹ̀ẹ́. Ọ̀gbọ́n Yorùbá ni, Yorùbá ní ẹni tí ń wá ẹgbẹ́ ẹ̀ yọ dọ̀rùn. Wọ́n wá tó ní kò bọ́mọdé jẹ, kò bá gbàjẹ, wúríwúrí ní ó kú sí. Kò sẹ́dá tó lè bá age mate ẹ̀ nìkan ṣe lé ayé. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wá kiri ń gbè. Ohun àgbà bí ọmọdé kọ́ mọ́kọ̀, gbogbo ala ní tá a lè fi múra wa. Ìwọ nìkan lọ́ọ́ máa ń sọ̀rọ̀ nípa ọjọ́ orí torí pọ́ jọ́ ọ́ lójú. Ó fẹ́ dàgbà ju gbogbo ayé lọ. Ǹlẹ́ o, àbúrò mi túnṣẹlà, orí ẹ ti dàrú, kọ́kọ́rọ́ orí ẹ ti sọnù. No matter your age, tó bá ti mú ọ tó fi kọjá ìyẹn débì yìí, ó ti dẹni ẹ̀sìn, ó ti dẹni àbùkù. Àwa máa bá ń ṣe ń wọ̀ yẹn lẹ̀ tuurutu tẹ́yìn rẹ̀ ó fi bó àwọ̀ ńlẹ̀ dáadáa. Sọ gbọ́.
Ọdún 8 ó lé ni mo gbà lọ́wọ́ ẹ.
Ọdún 8 tó gbà lọ́wọ́ mi ń rèé fi gbowó báńkì, tàbí kó o fi sọ̀rọ̀ rẹ di president, tàbí kó o fi sọ̀rọ̀ rẹ di governor. Aláìní làákàyè. Ṣe bí ìwé wọn ní ọkà kó tó sọ pé ọ̀kàwé mọ́, kó tó sọ pé ṣe kọ̀ǹdọ́tọ̀ lọ́mọ ṣe. Olórí burúkú, ọmọ ìrankíran, àtòkù wa balẹ̀ jẹ́. Ìwọ ìbákàwé kó o tiẹ̀ ka díẹ̀ tírú wákà, ìgbésí ayé ìbánitùmọ̀. Wọ́n ní ọkàwé oníkọ̀ǹdọ́ ló ṣe. Ọpẹ́lọpẹ́ visa lottery tó gbé ọ lọ sí Amẹ́ríkà. Ibo ti yé gbogbo ọmọ tó fẹ́ yé lẹ̀ bí yédeyédé àìká mọ́ fọ́lọ́ máa mọ iye ọmọ tó bí, obìnrin gbogbo wọn. So kí wàá ní làlórí kí n kó mi, kí ní ń bọ́ ọpọlọ rẹ wọ̀jà? Kí ló dé tó máa ń nígbàgbọ́ wípé ìwọ nìkan ni, ìwọ nìkan ló gbọ́dọ̀ jẹ́, ìwọ nìkan ló lè ṣe, ìwọ nìkan ló lè sọ, tí ẹnìkan náà gbọ́dọ̀ gbà? Orí ẹ dàrú. Ọjọ́ mọ for 58 years, mọ́jọ́ mọ 50 years, làákàyè ọ̀sọ́ fún ọ pé bracket jọ ni wá. You call me name, I call you name. You call me, you know, you use air for me, I use air for you. Orí ẹ ti burú dànù, orí ẹ dàrú dànù. 50 years wá kéré nú ayé ni. Golden jubilee wọ́n pè é, golden jubilee. Ọ̀pọ̀lọpọ̀ governor ní ò pé 50 years kan tó ń ṣe gómìnà. Ọ̀pọ̀lọpọ̀ governor ní ò pé golden jubilee tán fi ṣe gómìnà. Former governor Kogi State, Yahaya Bello, the same age jọ ni wá. Ìwọ lè sọ̀rọ̀ sí Yahaya Bello bẹ́yẹn, orí ẹ ti dàrú. Èmi àtàláàfin yín, ọba Òwò Adé, ẹgbẹ́jọ ni wá. Oṣù kan lọ́gbà lọ́wọ́ mi. Wọ́n bí ní July, wọ́n bí mi ní August. So what are you saying? So that means o lè sọ̀rọ̀ fọ́wọ́ adé bẹ́ẹ̀ wípé ò kì í ṣẹgbẹ́ ẹ̀, ò kì í sọ̀rẹ́ ẹ̀. Àbá ń sọ adé tán fi ń jọba, á gbéṣẹ́gbẹ́ kan, á sọ̀rọ̀ nípa personality. Èmi àti Ọ̀wọ́ Adé, ẹgbẹ́jọ ni wá, age mate jọ ni wá. Àwọn kan tiẹ̀ sọ pé ó bù kọjú orí ẹ̀ ni, pé kò tí ì tó 50. That means mo jù lọ. There is nothing like official age. Kò sí nǹkan pè l'official age. Àwa ò kí ń parọ́, a kì í parọ́ ọjọ́ orí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń béèrè wípé ṣé Mọ̀rúfù dẹ̀ ti tó 58 ṣá, tó ti tó iye tó ń pè rẹ̀ bọ̀, kó o lè bá àbófò àwọn èèyàn kan, kó o lè ju àwọn èèyàn kan lọ, wọ́n mọ̀ bùkọ́jú orí ẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ 58 gan, who send you? Wọn ò bí wánú ilé kan náà àdẹ́ ṣe tún ìsà ṣèbejì. Dandan ní kẹ́nì kó ju ẹnìkan lọ. Àwọn tá a jọ jẹ́ classmate, gbogbo wa jura wa lọ. Majority wa náà bí lọ́dún kan náà, àwọn kan kéré sí wa, àwọn kan jù wa lọ. Bọ́ọ̀lù ń ṣe dálé ayé nìyẹn. Wọn lè bí wa lọ́jọ́ kan náà náà. Èmi àti ẹ̀hún sẹgbẹ́ olórí burúkú tó sọ pé òyìn sọ̀rẹ́ mi, òun lọ̀rẹ́ tí mo kọ́kọ́ ní l'Amẹ́ríkà o. Ọ̀rọ̀ ọ̀tàn Ọ̀yọ́ yìí náà ló fa wàhálà láàrin wa tí mo fi block olórí burúkú ara ẹ̀ dànù, tí wèrè ẹ̀ fi bọ́ sórí social media ńgbà náà pé òun ló máa ń gbaṣẹ́ fún mi. Ọgbà jingle méjì fún mi, kò jẹ́ ń sinmi, kò já yóò sinmi. Ìkan ₦40,000, ìkan ₦30,000. Olórí burúkú lòun ló ń gbaṣẹ́ fún mi. Ṣé wọ́n lọ ń bọ́ mi? Ọ̀bọ gédé jọ́kọ̀ lóyún bọ̀ pàbọ́pá. Ṣé wọ́n lọ bọ́ dàgbà? Olórí burúkú, láti ìgbà tó ti wá gbéṣẹ́ fún mi mọ́ nìsinmi wá jẹun. That was 2018 o. 2020 mo block olórí burúkú ẹ̀ dànù. Ní máa ń pẹ́ táwọn bá fẹ́ sẹ́gbẹ́ ọmọ Ọ̀yọ́ l'Amẹ́ríkà, àwọn ò gbé mi wá kí wá sọ̀rọ̀ nípa àṣà. Ó ti rí mi gẹ́gẹ́ bí ọmọ ìjẹbẹ̀rí sí jábì àyà. Tí máa fẹ́ lọ Amẹ́ríkà lọ́la, mi wá lè lọ fúnra lára mi. Orí ẹ̀ ti burú dànù.
Mọ́sọ̀tàn Ọ̀yọ́ àti Ifẹ̀, mo ní ta alàgbà láàrin Ọ̀ọ̀ni àtàláàfin, mo lọ́ọ̀ nẹ́nẹ́ lọ́wọ́ ní kémi ọlọ́ba ẹnìkan tí ń jẹ́ Lájí Abbas Ìbàdàn. That was the first time tí máa gbórúkọ Lájí Abbas rí ní 2020. Mo wá lọ gbá research nípa Lájí Abbas, mo rí pé ó kéré sí mi lọ́jọ́ orí. Mo á sọ orí ìmọ̀rúfú ìdàrú ni ó sì máa ní kí n lọ bẹ́ẹ̀ tó kéré sí mi, kí n lọ tó bá tiẹ̀ sọ irú àwọn Professor Fálọlá, bó bá ní kí n lọ bárù wọn, ẹ̀hẹ́n, mo máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Àwọn Akínwùmí Ìṣọ̀lá, ẹ̀hẹ́n, máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Professor Yẹmí Fáròǹbí, ẹ̀hẹ́n, máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Máa jókòó sílẹ̀ lẹ̀, wọ́n máa sọ̀rọ̀, máa máa wẹnu wọn, máa máa kọ́gbọ́n. Wá ní kí n lọ bá ẹnìkan tí ń jẹ́ Lájí Abbas. Who is Lájí Abbas? Ta ló sọ fún pé òun ló lè sọ̀tàn? Ta ló sọ fún pé òun ló mọ̀tàn? Ta ló fi darí òpìtàn? Ṣe bí ọ̀wọ́ erin ní mú ní kabẹ́rẹ́ ná, ọ̀wọ́ èèyàn ní mú ní fadẹ́tẹ̀ ìjọba. Ńgbà tí tá a bá mọ̀ jẹ́ ọ̀bá sí ni tá a láàrí tá a jẹ́ tá a bá rí. Ṣé báwọn tó fi joyè ìgbà tí wọn ò rírú ẹ̀ rí, ẹnìkan níjọba nílùú àwọn afọ́jú, ṣé bí lọ́jọ́ kan fi dàrí òpìtàn ní Ìbàdàn wọn tó fi rò pé òun ti kó gbogbo ayé lérí? Kò sí ìtàn tó ń bá sọ nìkan lóòótọ́ ń lò original táláwọn tó kù ń pa lọ ni. Ọmọ ẹrú, àwọn ọmọ Fúlàní kàwé ń gan ni wọ́n wá sọra wọn di pàtàkì torí pé ọ̀dà Amẹ́ríkà ló dèrè. Wọ́n máa sọ pé ọlọ́pàá ló ń ṣe, ìwọ́n tó ń ṣe security lamẹ́ríkà, kò ní yọ, kò ní yẹ̀ràn rẹ. Tó bá yọ yọ yẹ̀ lẹ́ni. Olórí burúkú atoko abalẹ́jọ́ ọmọ ìrankíran. Èmi lọ́wọ́ fẹ́ fi gba ohun, èmi lọ́ fẹ́ fi gbókò. Ikú tí ó pajá ní fàárẹ̀ mú àjọ nínú tán bí owó ni.
Ìbò ṣe 50 ni. Ọdún 8 lé go to 9 years mo gbà lọ́wọ́ ẹ̀. À ń ṣẹgbẹ́ ẹsẹ̀ ní ẹ̀ sí wàá máa pè mí lọ́rẹ̀ ẹ̀ àbílẹ̀ kẹrin mi ò ṣẹgbẹ́.
Àbílẹ̀ kẹrin rẹ̀ ń ta wá ló mọ̀kúrú ẹ̀ lọ́yọ̀ọ́. Òun ló sìn ó kọ aṣọ rẹ̀ nílé aláró. Kí ni ń pàtì ẹ̀ ní society? Ta ló dá mọ̀? Àbílẹ̀ kẹrin ẹ̀ lọ́yọ̀ọ́, ó ti ń sátẹ̀lé mi as far back as 2018. You were following me here and there on Facebook, on YouTube. You were my fan, big fan nígbà yẹn. We do talk always. Èmi mo já okó lẹ́yìn mi pé nonsense lélẹ̀ ọ̀pẹ́ ni yóò lọ́pọlọ, kì í sẹ́ni tí mo lè relate mọ́. Ìgbà yẹn ló ti yẹ kó mọ̀ wípé mi yìí bá àyàn sọ̀rẹ́, mi need friendship. Yeah, I don't need your friendship. Àbílẹ̀ kẹrin ẹ̀ tó jù mí lọ yẹ, so ní bá mi bọ́yàwó mi sá, so ní bá mi bá àwọn ọmọ mi, so ló ń gbóúnjẹ fún mi. Kí ní pàtì ẹ̀ society? Iṣẹ́ wo ló ń ṣe? So ṣe fi yan gàn mú jáde. Ọwọ́ tí ò sunwọ̀n àbí agbádá làákìí sí. Gbé fọ́tò àbúrò rẹ̀ jáde, bẹ́ẹ̀ bá níjọ ṣòfò papọ̀. Orí ẹ̀ burú dànù. Àwọn olórúkọ fẹ́ sọ̀rọ̀ sí lọ́kàn gbogbo wọn tí wọ́n ní lọ́kàn ni pé ọ̀rọ̀ pétu, ọ̀rọ̀ pétu, ọ̀rọ̀ pétu, àwọn ọmọ fi náà kèmí kí lọ́kàn mi pẹ̀lú ọ̀rọ̀ pétu. I am just an indigene, just an entity. Wọn ìjọba ń lé wa, balógun là á jẹ, akọgun oyè tán jẹ́ ń lé wa nu, arógun mọ́ sá, arógun mọ́ tìrí.
Last one, màmá mi gan kò ń ṣẹgbẹ́. Orí yín burú. Aláàfin, ẹ bá àjọ sí kìíní.
Orí ẹ dàrú, orí bàbá ẹ burú dànù. Aláàfin wo ni kọ́ bá yẹn àjọ sìkìní ẹ̀ tí ì mọ̀ nǹkan kan àjọsítà ni. Now gbogbo ọmọ kóòtù òjíire bí. Màrúfù, ìwọ ni wọ́n ọmọ bàbá tí wọ́n ń pè ní Kátù. Kátù yẹn kì í ṣe Kátù rí arin o, Kawtu ló kọ bàbá ẹ̀. Ńbo ni wèrè gbé? Ó gbé ń sùúrù lérè. Now ó ń gbé kó tó di pọ́lù Amẹ́ríkà, ó ń gbé lágbègbè tán pè lákínyẹmí ní Ráńdù ló ń gbé. Ẹnìkan ní wa anájọ máa ń sodù ńgbà yẹn, orúkọ rẹ̀ ń jẹ́ Rótìmí. Onímọ̀ ń mú lẹ́yìn káàkiri lólórí burúkú ọmọ tó dẹ́kọ̀ dèrè wọn tó dá Amẹ́ríkà tó di nǹkan míì mọ́ lọ́wọ́ yìí o. Òun náà jọ máa ń sodù ńgbà náà. Ó du kí náà máa ń ṣe? Ó du jìbìtì ni. Ẹ ti máa ń tán pè lódù, ó du jìbìtì ni. Olórí burúkú yìí lọ sẹ́wọ̀n o. Àbọ̀dí ẹ̀wọ̀n rẹ̀ nọ́mbà play visa lottery lọ jẹ́ ń ló fi dèrò Amẹ́ríkà. Now bàbá rẹ̀ níyàwó méjì. Bàbá Màrúfù, Màrúfù òwà ńlá l'Amẹ́ríkà, ìyàwó méjì ń bàbá ẹ̀ ní, ìyàwó 10 bàbá tèmi ní. Sọ́gbọ́ tó bá fẹ́ fi bú mi lọ́la, 10 wives, mẹ́wẹ̀ẹ̀wá inú ilé kan náà gbogbo wọn dẹ̀ gbé.
And my mother was the last one. Ọ̀gbádùn mi, tó bá fẹ́ fi bú mi sóòkó mu dání 419 ní láti ilẹ̀ jìbìtì ní lù kọ̀mọ́sẹ́ mi ṣe. So ìyàwó méjì ń bàbá wèrè ní. Àwọn méjèèjì máa ń fẹ́ já, máa ń fẹ́ jàjà para wọn torí pé iṣẹ́ kan náà wọ́n ń ṣe, òwò kan náà wọ́n ń ṣe, ọjà wọn ń tà, àmàlà làwọn ìyá wọn ń tà. Ńgbà táwọn méjì ń jà lójoojúmọ́ náà, bá bá wọn dá sí láyé, bá bá wọn dá sí náà, bá bá wọn pín. Wọ́n ní kí ìyáálé ìyá rẹ̀ kó máa ro mọ̀lá láàárọ̀, kí ìyá wèrè yìí kó máa ro túwó lálẹ́. Túwó nìyá rẹ̀ ń tà lálẹ́. Ìmáàmù ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ lọ mọ́sáàsì, ọkú òní mọ́ kírun tán mọ́sáàsì, yóò fò títì ní ọmọ ní mọ́tò gbé hánu lólórí burúkú ọmọ yìí o, tí ò ní tán rí o, tí ò rí èèyàn gidi bí o, tí wàá ń fọ́kà tó dá Amẹ́ríkà, tí ń fọ́kà tó wá ń gbé mi, tí wàá ń sọ pé wọ́n wádìí tèmi, àbọ̀ ọ̀fẹ́ gbádùn ni, àbọ̀lọ̀ ọ̀fẹ́ fèrè fún ọ ni. Ìjà táwọn ìyá yín jàjàjàjàjàjà sán ti rẹ́ padà, ọmọ yìí ń túwó ẹ̀kọ́ àtọ̀lẹ́mọ̀ mi ń tà tó bá fẹ́ fi bú mi. Nígbà tẹ́mi wà ní primary, màmá kọ́kọ́ kiri ọ̀lẹ́ lọ ẹ̀kọ́ àtọ̀lẹ̀ kí n tó lọ school, so mo máa late ṣá, mo máa late ṣá. Security man ní USA mọ́ àmọ́ mọ́. Security man ní lamẹ́ríkà náà yóò máa fọ́ǹbù fáwọn èèyàn lórí social media. Alọ́lọ́pàá lòun ní gbàdúgbòde lòun, àmọ́ ọ̀nà ó security ló ń ṣe. Gbogbo ilé tó ọmọ ń fi fọ́, èmi mo nílé yìí o, àtòkè rẹ o, ṣé ẹ mọ iye tí mo ra lé yìí? Sọ̀ọ̀sánwó ẹ̀ lẹ́ẹ̀kan ni, sọ̀ọ̀sánwó ilé lẹ́ẹ̀kan. Kinales, God bless you. Mi ní wáyé tí ẹ ra sticker fún mi jàre. God bless you. Yes, túwó ni mọ̀mẹ́ ń tà, òun àti ìyáálé mọ̀mẹ́ fẹ́ lè lura wọn pa. Àmàlà náà méjèèjì ń tà. Bó o láṣẹ níyàwó kan náà, ìyàwó méjì tó yẹ pé iṣẹ́ kan náà wọ́n mọ̀ ṣe nígbà àwọn òsì mójú òwò mi, kọ̀kàwé kọ̀kọ́sẹ́, wọ́n fi da lámàlà. Àmàlà náà wọ́n fi tọ́wèrè. Wọ́n sì béèrè lọ́wọ́ ẹ̀ sí ọ lọ sùkú, ó lòun ọ̀lọ́ sùkú, oníṣẹ́ kọ̀ǹdọ́ lòun ọmọ ṣe. Ó lè mí arìnrìn àtúgbé kékeré, arúgbó ti kékeré yẹ ìwọ tíṣẹ́ kọ̀ǹdọ́ ti kékeré wù ńkọ́. Àwa kàwé bí ò tiẹ̀ pọ̀, akadójú ẹ̀, a sì mọ́ dójú ẹ̀. Èmi máa ń challenge àwọn classmate mi fún ìwé ni. Jágbọ́pọ̀lọ́ èmi àti ẹyẹ ò síra wọn, káwọn ẹni tó ní IQ, ìwọ ò tiẹ̀ tó ní low Q, ó ní low low Q. Torí tó bá sọ̀rọ̀ ńgbà míì, èèyàn máa béèrè pé sẹ́ni ronú dáadáa kó tó sọ̀rọ̀ jáde ṣá. Ọpọlọ orí rẹ ti jọba. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ò lè construct gbólóhùn méjì kó tẹ̀léra wọn. Wọ́n mọ mámúlùmọ́là wọ́n ẹgbẹ́ Fúlàní ni ọmọ kàwé gan ni. Ẹ màṣá Yorùbá, ẹ màṣá káàárọ̀ òjìrè, torí ẹ̀ lẹ́sìn ń da gbogbo ẹ̀ papọ̀. Ẹ nífẹ̀ẹ́ àti lọ́ bàbá yìí o, ẹ má pera yín lórí aládé mọ́ o, olórí aládé ti dé o. Ẹ lọ fún olórí aládé yín gbowó báńkì, olórí aládé yín tí ò ní pẹ́ do lórí àwọn alágọ̀ ọjà, tí ò ní alágọ̀ ọjà ò tiẹ̀ sí mbẹ̀, tí ò ní pẹ́ do lórí àwọn aláhoro. Orí ẹ ti burú dànù. Sẹ́mi nìkan mọ̀ ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ ni? Àwọn tó kù nǹkan ò lè dá wọn mú. Wàá rò pé mi ló lè dá mú. Ọmọ Kàtúngà kò í sọ ọmọ Kàtúngà gan, ìran wọn Málì nìran tí wọ́n ti wá. Lórí burúkú ọmọ tí ń sọ̀rọ̀ yìí o, kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kì í, it's not a social media person o. Ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo wọn fẹ́ relate mọ́ Gbòho, wọ́n náà fi ń dá sọ̀rọ̀ Yorùbá Nation o. Rádàdà lóun náà ló bẹ̀rẹ̀ ńgbà náà o. Kì í ṣe presenter o, kò sọ̀rọ̀ rí o. Ó ẹ fẹ́ ra sticker fún mi níbi tá ẹ ti ń wo yẹ, ẹ máa rí dollar sign lọ́wọ́ right nísàlẹ̀. Ẹ click lórí dollar sign yẹn, á gbé yín débẹ̀. Níbi kan náà wà tẹ́ ẹ ti máa rí share, tẹ́ ẹ ti máa rí thanks. Ẹ click lórí thanks yẹn, ó máa gbé yín débẹ̀. Mr. Olóyèdè Telecom, God bless you sir. Mi ní wáyé tì. So bó ṣe bẹ̀rẹ̀ dáadáa ń gbà yẹn nìyẹn o. Tán bá fẹ́ ṣe nǹkan ní ẹgbẹ́ wọn, ọmọ Ọ̀yọ́ lamẹ́ríkà, èmi mo máa ń ṣe jingle fún wọn lóòótọ́. Ọdún kìíní, ọdún kejì, ìrẹsì tó bá ń gba jingle kan lókè, jingle mẹ́ta ló bá mi gbà, méjì 40 40,000, ìkẹta wọ́n bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ mí lórí 30,000 náà ni.
Bọ́yá dẹ̀ fún complete, yọ owó mi sẹ́yìn ni. Ọlọ́run gbà lọ́wọ́ ẹ o, olórí burúkú ẹ tíṣẹ́ rí ò tó jẹ. Kò sí tó lè fi bú mi láàyè tó lè dùn mí. Tó bá yẹ o pé mo tọrọ owó lórí social media, báà ní àtọrọ làwa àìsè, báà ní àjàgbà jìbìtì wọ́ọ̀lù tán fi sá ọmọ ẹ̀wọ̀n, àbíṣẹ́ kí ló ṣe tó fi lọ sẹ́wọ̀n? Wọ́n remand mi, ọ̀rọ̀ ẹnu ló gbé mi débẹ̀. Àjà lè ríran wa, àlọ́yàn lọ́wọ́ gbà rí. Gbogbo àwọn ìyàwó daddy mi ò bára wọn jà rí. Bọ́yá kan tó bí àwa náà ti jà o, wọ́n bára wọn jà rí. Ibi tó orún bá sì bá kọ̀ọ̀kan nu wa la máa sùn mọ́jú. Tí n bá wọ yàrá ìyá ìyáálé mummy mi, tí n bá ti sùn lọ́bẹ̀, wọn ò tó bẹ̀ láti gbé mi lọ yàrá mummy mi lọ sùn. Ibẹ̀ ní sùn mọ́jú. Tó bá dẹ̀ jẹ́ yàrá tiwa náà lé ọmọ ẹnìkan wá sùn, ó ibi tí ó sùn mọ́jú nìyẹn. Kì í ṣe pé ọyá ọyá, mọ́ lọ yàrá mummy ẹ, mọ́ lọ yàrá mummy ẹ. We love one another. Orí lọ́jọ́ birthday mi, wọ́n kórí iṣẹ́ àní fọ́fọ́fọ́. So ìwọ tó níran, ìwọ wá ń sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ sí mi. Gbogbo tó bá wù anybody ní kó sọ lórí Ìpẹ̀tùmọdù. Anything tó bá wù yín ní ẹ sọ lórí Ìpẹ̀tùmọdù àtọ́bà Ìpẹ̀tùmọdù. Kì í ṣe daddy mi. A sì tán òtún gbélé yìí orí a tán, kò ní yí ọ, kò ní yí ọ, kò ní yẹ̀ràn rẹ. Mọ̀rúfù ọmọ kí mi ìdárúkọ rẹ tẹ́tẹ́lẹ̀, ọ̀rẹ́ mi wà lamẹ́ríkà yìí wá sọ̀rẹ́ mi mọ́. Mọ̀rúfù ló kọ rẹ. Mọ̀rúfù ọmọ yìí ń túwó Lákìnyẹmí ní ráńdù ní sùúrù lérè, olórí burúkú. Ọ̀rẹ́ Rótìmí, ọ̀rẹ́ Rótìmí tí ń gbé bẹ́ǹsìn nílé gbàjà ní sùúrù lérè, kó lè mọ̀ kí mo mọ̀ ọ́ dáadáa. Àbọ́lọ́ fẹ́ kọ́ ọ. Mo ti ní story ẹ complete lọ́wọ́ láti February last year, bọ̀ mo wò pé wáyé, kí ló dé tí mo fẹ́ my meter àbí mi gbọ́ nǹkan tó ń tẹ́ni yẹn sọ dáadáa. Where is your master? Kò yé mi. Ok, ṣé Mọ̀rúfù master mi? Ok, kò yé mi. Èmi ọmọ master wèrè tó ju gbogbo ayé lójú lọ o. Bẹ́ẹ̀ ni n bá Sokoti sọ̀rọ̀ ní òní tí ń pé ohun ìsọmọ kékeré kíní kankankan, ó fẹ́ sọ, ó fẹ́ ju Sokoti lọ ni. Ẹlẹ́nu rẹ́sọ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ kò mọ́ sọ. Ìwọ tó jẹ́ pé ìyàwó rẹ lọ kọ́ nu ilé, ìyàwó rẹ láláṣẹ, ìwọ wá ń yọnu ta, wá ń yọnu ń yọsùn tí ẹnu sírú wa. Àwa tó jẹ́ pé ọkùnrin ni wá, àtògbàngbà sùn lọ́yẹ́, ọkùnrin ni wá ń lé, ọkùnrin ni wá lóde, ọkùnrin ni wá ń ta, ọkùnrin ni wá nínú ilé. Yorùbá Nation ni ló jẹ́ ká ẹ mọ̀ náà ó. Ẹ sọ fún mi nǹkan tó tó ń ṣe lórí social media. Yorùbá Nation ni tí ìbá ṣe wàhálà àtàláàfin tó dá kalẹ̀, kò sì lè dá tán. Olórí burúkú ò lè dá tán, kò mọ ṣíṣì inú tàn, kò mọ nǹkan kan. Ẹgbọ́n tí ń sọ níta dẹ̀ gbọ́ nínú ìtàn tí wọ́n ń sọ. Ẹ wá ní ẹ̀ ń fáwọn Awíkonko láàyè, ẹ̀ ń jẹ́ kán máa tú ìtàn, kán máa sọ ìtàn. Ǹjẹ́ ògiri yín lanu ni ńlá láǹgbà sí ráàyè kó sí i. Mọ ẹgbẹ́ ẹ̀mọ̀jú mọ̀dàrú, ẹ̀mọ̀jú yẹn jẹ lọ, ẹ̀mọ̀jú kẹ́ máa dominate lọ. God bless you, Madam Abọ́sẹ̀dé Olúwaṣọlá mi ní wáyé tì mà. God bless you, ma. Ẹ̀mọ̀jú kẹ́ máa jẹ gàba lọ lọ́pọ̀ dùnú kẹ́ ẹ dé alágọ̀ ọ̀jà aládé jẹ́jẹ́. Ọ̀wá ń try láti rap àwọn ọ̀jà, àwọn alágọ̀ ọ̀jà. Bàbá mi alágọ̀ ọ̀jà ń bolo ti jẹ́ bàbá ẹ̀ sọ support wọn láti lẹ̀ ni. Tó bá fẹ́ pe bàbá rẹ̀ alágọ̀ ọ̀jà, wàá against tí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ ń sọ tán, sọ pé wọn ò gbọdọ̀ dádé fálágọ̀ ọ̀jà. Owó ṣe sọ fálàfin pé kọ́mọ̀ gbé wọn lọ sí, kọ́mọ̀ gbé Ṣèyí Mákindé lọ sí ilé ẹjọ́, ṣèbó gbé wọn lọ sí, ó gbé Ṣèyí Mákindé lọ ilé ẹjọ́ pé wọn gbọdọ̀ dé èèyàn kankan ládé. Ẹ̀yin iṣẹ́ kóòtù ẹ̀ wípé àwọn Ọ̀yọ́ Mèsì la fẹ́ kẹ́ dé ládé o, ṣe rá láwọn àwọn aláhoro ẹ dé wọn ládé, alágọ̀ ọ̀já ẹ dé wọn ládé, ṣùgbọ́n Ọ̀yọ́ Mèsì ẹ má dé wọn ládé. Kò sẹ́ni tí ọba ń dá sí i láti wò pé tó àwọn ìjòyè ẹ ní o, kò fẹ́ jẹ́ kán joyè ní o, kò fẹ́ jẹ́ kán jọba ní, kán dádé ní o. And lo and behold, gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì náà ti gbadé, wọn ì tí ì dé ni, ìran wọn ti gbadé báwọn. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ yìí, tẹ bá rap wọn tí wọn ò dádé, ìran tí ń bọ̀ lẹ́yìn wọn máa dé. Àgbákin tẹ ní ọ̀dádé, Àgbákin ti gbadé lẹ̀ o. Sòfà tó ti submit lẹ́tà, tó ti submit gbogbo ẹ̀, tí wọ́n ti béèrè pé sóde, tó ti lóun ó dé, wọ́n ti bá a tọ́jú adé ẹ̀ lẹ̀. Ó dé kò dé nìsín, àrọ́mọdọ́mọ rẹ̀ ó dé. Ó kọ́ ẹ ti wà ní àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. So Mọ̀rúfù, látòní lọ yìí sọ̀rọ̀ ẹ̀mí mọ́. Tí n bá bókù rẹ̀ ń bòjí ń wọnú òrùn, mo mọ̀ pé tó bá bá tèmi náà ń bòjí ọ wọnú òrùn o.
Wọ́n fojú rẹ̀ kan àtàlátà bàbá àlàrúbá, wọ́n bọ package ẹ̀ dáadáa, yóò lè wà lákọọ́lẹ̀, everybody ó lè mọ̀ ọ́. Wọ́n máa ṣe bí ẹni pé ìyà òjò rí, ó jalè, ó lu jìbìtì rí. Kí ló gbé ọ lọ sẹ́wọ̀n? Wá ṣàlàyé fún wa ń gbangba. Kí ló tì ọ lọ ẹ̀wọ̀n? Kí ló rán ọ lẹ́wọ̀n? Kí ló yẹ tán fi rán ọ lẹ́wọ̀n? Wá sọ fún wa. Wọn ò rí mi lẹ́wọ̀n, wọ́n remand mi ni. Ọ̀ torí ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu ńlọ́jẹ́ kán arrest mi. N ò jalè rí, n ò dófàdíyá, n ò gbọ́mọ sẹ́só, n ò lu jìbìtì, n kò ní nǹkan òró mọ́ mi lásọ. So well, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ní rí ìbànújẹ́ o, wàhálà tìdààmú ò ní kàn yín o. Ó ti pẹ́ tẹ́ ti rí mi báyìí, kò síbẹ̀ ṣe ní rí wèrè èèyàn náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ọ̀jọ̀gbọ́n ní we all have at least 5 minutes craziness lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àṣàrí ya wèrè yẹn náà ní pápá sì tún come back to our senses. Kò jù bá náà lọ. Olórí burúkú amúnibú ni ẹran bí ẹyin ni tíbi yẹ fọ́ lójú ọ̀tún, tẹ́ran rẹ̀ fọ́tòsì, ọmọ akóṣìbérò, ọmọ ọ̀sán tí kó gbogbo bá mọ̀ mẹ́ẹ̀ ńlọ́jà sọ pé mọ́tò lọ́pàá bàbá ẹ̀ báyìí nísìn. Ẹ̀yin ọmọ pé mọ́tò lọ́pàá bàbá ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá ń bàbá àjẹ́ àmọ́ olórí burúkú ẹ̀ náà sì wá káàkiri. Bóyá bí bàbá ọba kírun mọ́sálásí wọn nígbà salary, mọ́tò lọ́ wá kí àbábọ́ ń bàbá ẹ̀ nísìn. Bóyá wọ́n rí wọn sáà mọ̀ olórí burúkú, bóyá wọ́n rí bàbá ẹ̀ sà, ṣé wọ́n rí láti ẹ̀ sà? Bóyá bàbá ń bàbá ó ti dáwó lówó ló bí a ṣe mọ́tò lọ rún ọmọbì kan kọ́lọ́ ń sàṣàánú wa sá, kọ́lọ́ mọ́jẹ́ yòó bímọ pọ̀ bí ọ̀sán bọ́. Olórí burúkú ọmọ ìrankíran. So tán bá bí bá bẹ́ẹ̀ dá, jáde lọ́la kó fún mi lésì, jáde kó fún mi lésì, kó wá bú èmi náà, kó sọ bí mo ṣe jẹ́, kó sọ tí ọ̀dà ń pa mi, bóyá mọ́tò lọ padà dè mí náà. Ewì fún náà ni mo ti máa sọ pé màá package ẹ̀ kó lè wọ̀n record, á bá package ẹ̀ ntáyé ẹ̀ ti ta dànù tí ọmọ nǹkan kan kò wá fẹ́ wá kòkó oná máa ń pè ní kòkò kọ̀kọ́, èmi tá máa ń pè ní kọ̀rẹ́ ní bájà, ó kò kú kùbògiri, ó sàtí Ṣàngó mi ò lè nà ó yà mọ́ bá ṣe ń sáré ni, ọmọ bá ṣe ń sìpẹ̀ fólúkòso ni, kì í ṣe pọ́ mèrè sá. Ọ̀wá wò èèyàn tó fẹ́ bájà tì, èmi lọ wá ń kọjú ìjà sí. Ẹ bẹ̀ mí ni, ẹ pàrọwà ní hàn bí àyín dà lórí eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ dọ́gbọ́n bẹ̀ mí lẹ́yìn ni, ẹ pè mí ni, ẹ pè mí, àwọn èèyàn ó dá sí i, wọ́n dá sí i ni. Ntọ́ bá mú tẹ́ fi yanu pọ̀ngàlà tẹ́ fi ń bú ọ ni. Irọ́ o, ẹ bẹ̀ mí ni o, ti wọ́ yìí gangan tọ́ lanu pọ̀ngàlà tó ń sọ̀rọ̀ sá, tó ń sọ̀rọ̀ àlùfàṣà sọ̀rọ̀ ni, ìyọ́ tó lọ́ọ́ fẹ́ apologize fọ́ ni, ọmọ dáadáa tó ń sọ lẹ́nu. Kábíyèsí, mo sì fìlà o, bàbá wo ni, mi ò gbọ́ bá o, mi ò yájú sọ́ba o, tí n bá sì yájú sí ẹ má bínú o, ṣùgbọ́n ẹ má mọ̀ pé ayín lórí aládé mọ́. Apology wàá dà ń bẹ̀ o, ká yí ọ̀ka yẹ̀ràn rẹ̀ wọ́n á gbádùn, torí bó ti wà l'Amẹ́ríkà, ó ti bìlí ipò ti ju gbogbo ayé lọ. Ǹdá ọ̀dẹ̀ ẹ̀dà Ọlọ́run dá wa bákan náà, àní jẹ́ nǹkan kan náà. It is not by material things. Bọ́ọ̀ kọ́ ní ogún tó ra mọ́tò 1,000 kọ̀ọ̀kan mi kí n máa gbé bákú jẹkẹ káàkiri, kọ́ má jẹ́ yàrá, kọ́ má ju yàrá méjì ní pé ni mo kọ́, ká ní ìwọ̀n kọ́ ju yàrá méjì wà bí yàrá kan pálọ̀ kan. I will be proud of it. So far tó bá ti dé ogun ojú mi mo fi kọ́, I will always be proud of it, because bá a kọ́lé ogún, bá a ra mọ́tò 1,000, a lè sun yàrá, a lè sun ilé méjì papọ̀, a lè sun yàrá méjì papọ̀, a lè fẹ̀gbẹ́ méjèèjì sùn at the same time. Bó bá gbogbo kọ́lé 1,000, iwájú kan bẹ̀ ni wọ́n sin ọ́ sí. Kí wàá làlẹ́ òfo, kí ló ń sunkún káàkiri sí? Kí ló ń dàlú láàmú sí? Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pápátá, olórí burúkú ara ẹ̀ lọ́fàá. Gbogbo ohun tí débọ̀yọ̀ pápátá, ìwọ lọ́fàá. Ìwọ náà lọ sọ́nu fídíò rẹ pé ẹ nǹkan ṣẹlẹ̀ yìí nìsín, ẹ lè consider láti lọ court. Kò dẹ̀ pẹ́ náà, ọba yín náà nígbà táwọn ò lè dánú rò tọ́jà gbèrú yín, wọ́n mú special adviser, wọ́n máa kúrí ní special adviser, ẹni tí ọ̀lọ́pọ̀lọ́ special adviser, ẹni tí ò lérò ní special adviser, ẹni tí ò lérò ní special adviser, olórí burúkú tí ò ní làákàyè ní special adviser, irú ẹ special adviser làwọn náà bá gbọ́ nǹkan tó sọ náà bá gbalé ẹjọ́ lọ.
Wọ́n mọ̀ dé àwọn èèyàn ládé, orí ẹ̀ ti burú. Ẹ lè rí mi báyìí rí, èmi ò ń bínú báyìí. Ọmọ ọmọ ọsàn yìí ló kó mi bọ́ta bí ọmọ ọjọ́ 8. Bẹ́ẹ̀ tó ṣe rí mi lónìí bẹ́ẹ̀ tó lè má rí mi bẹ́ẹ̀ mọ́. Ìtàn làwa ń sọ, ìtàn la tún máa padà wá sọ. Ìwọ́n tàbá fún lẹ́sìn, ó rò pé lóòótọ́ gbogbo ajá tó bá gbé ní lọ́jà kọ́ là á dá lóhùn, lọ́nà ọjà kọ́ là á dá lóhùn, ṣùgbọ́n gbà míì a máa dáhùn. Gbogbo arajá kọ́ ní gbà á kí egun ọ̀wọ́lé kájọ́ ọmọ gbò. Marufu Ọkọlà Ọwálà l'Amẹ́ríkà, Marufu kọ̀ǹdọ́tọ̀ ní Nàìjíríà, àwọn náà sí kọ̀ǹdọ́rí o, àfibo kọ̀ǹdọ́tọ̀ ní Nàìjíríà, alárinjí pẹ̀lú Mr Rotimi, Rotimi ọmọ bàbá professor, kó lè mọ̀ pé mọ́ mọ́ dáadáa. Ǹfẹ́ dárúkọ bàbá yẹn ni àti tán fi jẹ professor lé lórí o. Rotimi ni máa ń mú ọ káàkiri. Àwa náà láwọn àwọn ẹ̀gbọ́n tí máa ń mú wa káàkiri ńgbà náà, wọn fi kọ́kú kọ́kọ́ wa bí kan ra wa ń ṣe ká lọ bá wọn lọ́ta kan ṣe tiwa mọ́ níta tí wọ́n jẹ báwa sí máa ń ṣe káàkiri nu. Àwọn ọlọ́rọ̀ kankan tá a fi pamọ́ because n táwa là kọjá, experience ni fún wa tá a láti fi kọ́ àwọn tìsẹ̀yìn, láti fi kọ́ àwọn ìsìn yìí. Àwọn ìwé ìsìn, mo ní tọ́pọ̀lọpọlọ tí mo lè tà fún wọn. Àwọn ọ̀dọ́ tó wà láyé nìsín, mo ní tọ́pọ̀lọpọlọ tí mo lè tà fún wọn. My experience ó tó láti bọ́ yan. Ọmọ ọdún 13 mo ti bẹ̀rẹ̀ sí ṣàgbàro káàkiri. I can be proud of it. Kí n tó ro WAEC san, mo lọ ṣàgbàro, mo lọ ràárú ọ̀gẹ̀dẹ̀. I can be proud of it. Ẹ̀ẹ̀mejì mo fẹ́ ilé, ẹ̀ẹ̀mejì ní ilé san WAEC nígbà tí ọ̀sẹ̀ tí ọ̀sán fún mi. I lost my dad at the age of 6 years old. Kì í ṣe pàwọ̀ fẹ́ kàwé àwòrán yànrán wa ni, kò sẹ́ni tí ọ̀sán WAEC fún mi. Ńlọ́jẹ́ mọ̀ sọ fáwọn ọmọ mi pé n tí mi ò jẹ́ ni mo ń san. Yes, mi ò rẹ́ni tí ó sanwó school fún mi. Mo ń struggle káàkiri, mo wá ń ṣàgbàro káàkiri. Ọwọ́ mi ò tí ì ràdá tí mo fi ń ṣàgbàro. Ìyá àjẹsà kan láyé ìgbà náà yóò mọ̀ sọ fẹ́ gbọ́n mi, "Sunday, Sunday, ọ̀la máa sọ fábúrò rẹ̀ yìí kọ́ ọmọ mọ́wọ́ délẹ̀." Ẹ̀gbọ́n mi ò ní sọ̀rọ̀, yóò tún kí àdá mọ́lẹ̀. Gbogbo tí mo ti gán lórí gánranganran lọ, yóò tún bá ń tún un ro mọ́lẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ní sanwó fún wa. Oko èlò náà làwọn arógbà náà. Oko tá a bá rò tọ́pọ̀ ju ₦8 ní nǹkan, ₦5, ₦4, ₦3, ₦7, ₦8. Ìjọ tá a gboko ₦40, odidi ọ̀sẹ̀ 12 yìí san. Àtúnmú ẹ̀gbọ́n wa kan mọ́ra láyé ìgbà náà. So me can be proud of my life. Kò lè smooth, ìgbé ayé ẹni ò lè gúnrégé, ṣùgbọ́n tó bá ti rìn tí ò sí kọ́lọ́kọ́lọ́ kan ní kọ̀rọ̀, mo enjoy youthful period mi o. Yes, mo mọ̀wé léèwé, mo mọ̀wé gan. Kéèyàn sọ pé èèyàn mọ̀wé gan, mo mọ̀wé gan. Àlọ́ àbí o, gbogbo tí mo jẹ́, tí mo dà láyé, school cert tí mo fi dà á, àdàgbà jẹ́ra fún mo fi lọ sí NC. Àwọn yìí parọ́, àwọn ò lè parọ́ láíláí. Purọ́ kí n níyì ẹ̀tẹ́ ní kángun ẹ̀. So gbogbo tó lè fi bú mi pápátá, èmi níbọ̀ fi búra mi dáadáa. Anything tó bá ti mẹ́nu lé tí ò bá yí ọ dáadáa, máa bọ̀ elaborate ẹ̀ dáadáa. Lẹ́yìn ẹ̀, máa wá wo ohun tó fẹ́ gbà jáde ńbẹ̀. Ntẹ́mi wá sọ ẹ̀ nísìnyí, kó wá deny ẹ̀ bó kì í sọmọ bàbá, kì í sọmọ bàbá. Kí lorúkọ bàbá ẹ̀ náà? Kátù, ọmọ bàbá Kátù, Kattu lórúkọ bàbá rẹ̀. Sùúrù lérè lẹ́gbẹ́ lákínyẹmí ní rándù, mọ́tò lọ pa babó ń bàbá ẹni tí ò tí kú ò tí màrún tí ó pa o. We are all living today, no one knows tomorrow. Kò sẹ́ni tó mọ̀ láàrin wa. Ọjọ́ tí kú ọ̀pá wa, kò sẹ́ni tó mọ̀. Ibi tí kú ọ̀pá wa sí, ẹnìkan ò mọ̀. Irú ikú tí ọ̀pá wa kò yẹ nìkan. Ibi ẹni tí kú kàn, kò sẹ́ni tó lè sọ. So ìwọ̀n balẹ̀ yẹn sọ ọ̀rọ̀ òkú ọ̀run mọ́ ńlọ́jẹ́ sọ wípé ìwọ lọmọ ọ̀sán tó kó pọ́npọ́ bá màmá ẹ̀ bọ́yọ̀ láwọn ẹ̀gbọ́n bá ní ìsinyìí ò ti dá tìjú bá wọn. Táwọn yẹn bá ń wo program ní ìsinyìí, ọ̀ daddy wa náà ni bọ̀bọ́ èdè wa ń sọ̀rọ̀ rẹ̀ báyọ̀, mọ́tò ló sì pa bàbá àwọn lóòótọ́ o, mọ́tò kọ́ ló pa daddy tèmi o. Leave this guy abeg kọ́. Ẹ̀yin ò ṣe sọ fún kó leave èmi.
Which car? Wọ́n ní which car? Mercedes or Marwa?
Ah, kò sí márùn aláyè ìgbà náà, mọ́tò jági lọ́pàá rẹ̀, Mercedes bó. Kátù na Fúlàní name. Mo fẹ́ béèrè bẹ́ẹ̀ náà pé ṣé Kátù sórúkọ Yorùbá ni? Kí ni ìtumọ̀ lórúkọ Yorùbá? Yes, ọmọ Fúlàní ni sẹ́ẹ̀.
Orúkọ Fúlàní ni ẹ̀ Kátù ọ̀tán àti màsírí wèrè, ọmọ Fúlàní ni. Ṣé bẹ́ẹ̀ mi náà sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mo ní Fúlàní ni, ọmọ kàwé gan ni. So at least, like bẹ́ẹ̀ nìkan yìí sọ yẹn, leave this man, let me leave him. Mo ti sọ kékeré ń pa ẹ̀, ẹ jẹ́ kó jáde kó wá sẹnu yànmọ̀yànmọ̀ tàbí kó dínà nǹkan tí mo sọ pé òun sọmọ bàbá Kátù. Àwọn míì tó tún mọ bàbá ẹ̀ ó tún jáde. Àbọ̀lọ́ fẹ́ kọ́ mọ́ mi ẹ̀, ṣé màmá ẹ̀ sì wà láyé? Ìyá oníyà yóò jẹ wọn mọ́ o, lágbára Ọlọ́run o. Náà fẹ́ kí màmá mi ó jẹ wọn mọ́ o. Tí màmá ọba ti jẹ wọn mọ́, tó bá kú ní sòkú o, òjò wa ń lọ o. Ọlọ́run, tí màmá ọba ti jẹ, tí ọba ti jẹ wọn mọ́ dáadáa, tí ẹ bá gbọ́ kú pé kú lọ́la, nǹkan sọ fún yín pé màmá mi kú ni, ń á sòkú kankan. Èèyàn bá máa rọra jọ sílé wa, ọkàn ń darẹ̀ láàmú ni. Ẹ̀yọ́, God bless you. I will leave him, I will leave him, I will leave him. But ẹ kìlọ̀ fún tẹ bá mọ̀ o pé kọ́mọ̀sẹ̀nu yẹn sáyẹ̀nsá sí ní ọ̀rẹ́ o. Ọ̀gá ẹ̀ lèmi jẹ́ ń di ọ̀rọ̀ sísọ o. Bàbá alákùbà bẹ ò tó bẹ́ẹ̀ o. Ọmọ Fúlàní wọ́n fẹ́ bọ́ ọmọ Yorùbá ta kàngbọ̀n lórí ọ̀rọ̀ sísọ, ńbo ló ti fẹ́ rí? Wọ́n fẹ́ máa sọ̀tọ̀ Ọ̀yọ́ ńtọ́jẹ́ pé kékeré náà ti kú ọdẹ kó. Kí lẹ́ni ẹ sọ ẹ tó sọ̀rọ̀ láti.
Ẹnìkan ní who drove the car, MC Olúọmọ.
Báyọ̀ MC lọ́kàn ara ẹ̀ lẹ́sẹ̀. Olórí burúkú ọmọ ọkàn wa kó babó ń babá ta bí ọmọ ọjọ́ 8 olódùn náà a máa ń wọ́ kíní láyé ìgbà náà. Ó wù mí kó jáde kó wá sọ tó gbòǹdẹ́wọ̀n, kọ́dẹ̀ wá jiyàn kó ìsọmọ bàbá Kátù. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, God bless you. Mọ̀rúfù ló ń lọ tanná wọ̀rọ̀ o, a sì tí ì sọ nǹkan kan àbá pákéjì ẹ̀. Ọlọ́pàá tó ọmọ ń fi halẹ̀ ó fi halẹ̀ dáadáa. N tó bá mú ọ mẹ́sàn-án orúkọ mi, ó sọ bẹ́ẹ̀ fọlọ́pàá. Ń bọ̀ fàdé bíi pé yóò tóra wọn. Ẹgbẹ́ ẹ̀ lọ́ọ́ fọlọ́pàá halẹ̀ mọ́. Ọmọ yìí onítúwó, ẹ ti gẹ́ẹ̀tì ẹ̀. Ọmọ yìí onítúwó, ìyàwó méjì ń dádì ẹ̀ ní. Wọ́n máa ń fẹ́ lura wọn pa ní alámọ̀là. Àwọn ìlànà méjèèjì ń tà ntí ẹ̀mọ́ tí máa ń dìjà wọn gbà náà, bóyá kan ń tà jù kan lọ, bóyá kan ò jẹ́ kí kan ó tà. Wọn sì lówó àti gba ṣọ́ọ̀bù iwájú ilé ní kálukú dágbà àmàlà rẹ̀ sí. Wọ́n máa gba kọ́sítọ̀mù ara wọn, ṣùgbọ́n gbà tán ti bá wọn pín, tẹ́nìkan ti ń tàmàlà láàárọ̀, tẹ́nìkan ń ta túwó lálẹ́. Èyí tẹ́ bá fẹ́ patronize láàárọ̀, ẹ bá yá lé ràmàlà, tó bá sì dalẹ́, ẹ wà báyìí onítúwó náà ra túwó. Wọn àyọ ọlọ́ọ̀lẹ̀ lèmi o, ọ̀lẹ̀ àtẹ̀kọ́ mọ̀ mi. Kí ni mo kiri tán? Mo kiri kiri, mo kiri ogun sọ tó bá fẹ́ sọ̀rọ̀ kò lè mọ tó fi mí ṣe ẹ̀yẹ. Mo wà proud lórí nǹkan tí mo gbogbo tí mo là kọjá, because lọ sọ mí di tí mo dà lónìí. Tí ó bá sí àkókò yẹ, kò ní sí àkókò yìí. Ọgbọ́n Yorùbá ni wọ́n lọ́ máa fìṣẹ́wò ní dàgbà, ọmọ ojú ọjọ́ ò tó gègé. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni nkọ̀kọ́ kiri ọ̀lẹ̀ àtẹ̀kọ́ láàárọ̀ mọ́ mi á ní ọmọ ajé ọ̀yá sáré wá tá sàṣà, wá tá sàṣà, ń kiri lọ. I can't say no. Pẹ̀lú uniform lọ́rùn ní fi kọ́kọ́ kiri láàárọ̀. Wọ́n late in school, wọ́n nà mí. N máa sọ pé ṣé màá sọ fún tíjà wa pé mo kiri lọ ni, pé mo dẹ́ ń kiri ní ìsìn, mo wà primary 3 ni o, primary 3 ni o. So majority wa máa rá àwọn ọmọ kéékèèké tán kiri ní ìsìn ìwà like ìyá irú ọmọ yìí ni wọ́n gbọ́jà lé lórí. What are you talking about? Àdèmọ̀ ṣe bí ẹni pé wà ò ṣe bẹ́ẹ̀ rí.
Ẹ̀yin olólùfẹ́ rẹ wò, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.